Mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Má dá mi lọ́lá, Olúwa, kọjú yìí tó lọ. Rántí mi o, rántí mi o, rántí mi o, rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára.
Ṣe lọ́kọ́ sí ọwọ́ ó ní alẹ́ ńlá olóyè mẹ́kọ̀ọ́. Àwọn níwá olóyè mẹ́kọ̀ọ́. Àwọn ní bàbá. Àwọn ní bàbá. Sàkúlẹ̀kúlẹ̀ akọni bàbá. Akọni bàbá ló lásán ló ń ṣe é. Àwọn níwá olóyè mẹ́kọ̀ọ́. Àwọn níwá olóyè mẹ́kọ̀ọ́. Àwọn ní bàbá. Àwọn ní bàbá. Sàkúlẹ̀kúlẹ̀ akọni bàbá. Akọni bàbá lásán ló ń ṣe é. Ó ṣe àwòdò àgbẹ̀dẹ̀. Ó sì tẹ́lẹ̀ jọba tẹ́lẹ̀. Sálọ̀dọ̀ ọmọ Sálọ̀dọ̀ sí mọ́mí ní ọlọ́pàá tó ṣeré lọ́wọ́. Àwọn tí wọ́n ti bẹ ẹ̀wọ̀n ti ṣe ìṣe máa bẹ̀. Àtọ̀rí bí ẹni láyé. Ó ṣe bí.
Ìyàwó King of Boys.
What do we give to God that is good to us?
I can't thank them enough. They've been very
We thank you for the day, being the first Sunday in the month of September. Without missing a word, we thank you for protection,